Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ ìránṣẹ́ Fẹ́ràn Mùsùlùmí, èyí tí a mọ̀ sí Love a Muslim Ministry. Lénìí, kí n tiẹ̀ tó sọ ń ta ní lénìí, gbogbo èèyàn láti orúkọ tèmi ní Fọlárìn. Gbogbo èèyàn, àwọn mìíràn mọ̀ mí sí Fàtì Òkodoro. Níyìn ìwọ wá gbé ẹja ńlá lórí ètò lénìí. Bóyá ìwọ wà ń bẹ̀yàn jẹ́ Kìrìsìtẹ́nì àbó jẹ́ Mùsùlùmí àbí ò tilẹ̀ gba nǹkan kan gbọ́. Lénìí, àlejò pàtàkì ta ní nínú kulu tó wà nínú kulu pẹ̀lú mi náà ni bàbá wa. Ẹ jẹ́ kí n sáré sọ fún yín wípé níyìn mo láyọ̀ láti ṣàlàyé, láti fi hàn bàbá wa, Pásítọ̀ Matthew Oyèwọlé. Ẹ káàbọ̀ sórí ètò, Pásítọ̀ Matthew Oyèwọlé.
Ẹ ṣeun, ẹ kú àtótónu.
Yes sir. Bóyá fún àwọn tí wọ́n mọ̀ yín àti àwọn tí wọ́n ti lè má gbórúkọ yín rí àbí àwọn tí wọ́n mọ irúfẹ́ ẹni tí ẹ jẹ́, bí ẹ lè sáré ṣe introduction ara yín fún wa ní fẹ́rẹ́jógí.
Tẹ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
Ah, èmi ni Pastor Matthew Oyewole. Now let me use this word pé former Alhaji Moshood Oyewole, torí gbà mo wà nínú Islam, wọ́n máa ń sọ pé former Pastor Matthew Oyewole. Now adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ bíbí ìlú Ìnísà ni mí ní Ọ̀ṣun State. Mo sì jẹ́ ọmọ ọdún 74.
Okay, 74.
74. Mo láyọ̀ láti wà lórí ètò lẹ́nìí ní ṣókí.
Ẹ ṣeun. Àwọn tó gbé wa wá kò ń ṣe nǹkan tó le púpọ̀, kì í ṣe nǹkan tí àwọn aráalé náà ti máa ń gbórúkọ yín. Kódà a ti rí fọ́nrán ibi tí ẹ ti wà lórí àpèrè lórí stéèjì tẹ́ ti bẹ̀rẹ̀ sí í ṣe wáàsí, tẹ́ ń sọ fáwọn ènìyàn pé tó Islam nìkan lọ́nà, Jésù o kò ń ṣe Olúwa àtolùgbàlà o, kódà wọn ò pa Jésù o, Jésù wọn ò kàn má gbére. Kódà ẹ̀yin lọ sí Bible school kan níbi tí orúkọ Mohammed, Advanced Bible School, tí orúkọ Mohammed wà nù ìwé Bíbélì tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ Bíbélì òkè fẹ́ gbé jáde fáwọn èèyàn lénìí. Bí yá ká tó lọ síbẹ̀, bàbá, ẹ sọ fún wa báwo nìgbé ayé yín gan-an nígbà tẹ́ wà kẹ́ ẹ tó di mùsùlùmí, báwo nìgbé ayé yín, ta lẹ jẹ́ gan?
Ẹ ṣé, mo dúpẹ́.
Kí ni tọ́ tẹ ti gbé ṣe kó tó di pé yàbàrà lọ sínú Islam?
Ẹ ṣé. A bí mi sínú ìdílé Kìrìsìtẹ́nì ní ìjọ Roman Catholic ní ìlú Ìnísà. Kódà bí n ṣe máa ń sọ ńgbà wà nù Islam wípé mo jẹ́ ọmọlẹ́yìn fada, yes, of course, as a masafa. Bàbá tó bí mi, ó ní lọ́kàn pé kí n di fada lẹ́yìn ọ̀la. So, èmi náà wá, mo wá múra, mo ń sakitiyan. Ìyẹn ló fún mi ní ìtara láti ẹ̀ ti mọ Ọlọ́run. Ok, kí n tó lọ sí ibẹ̀ yẹn, Ghana la bí mi sí kí o tó gbé wálé sí Ìnísà láti wá dúró pẹ̀lú grandma mi. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ fàyọ ni pé ìtara yìí wà nínú ayé mi débi wípé ìgbà as a civil engineer, civil engineering mo ṣe, wọ́n wá gbé mi láti Èkó, company mi gbé mi láti Èkó lọ sí Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú Òde yẹn, ó ní àwọn arábìnrin méjì kan, Elizabeth Balógun, òun ni leader mi mọ orúkọ ẹnìkejì. Elizabeth Balógun gbà náà, Sister Elizabeth Balógun from Deeper Christian Life, kì í ṣe church, Deeper Christian Life Ministry nígbà náà. Àwọn nírọ̀lẹ́jọ́ náà, mo ti ibi iṣẹ́ dé, làwọn wá síbi tí mò ń gbé. Wọ́n á wàásù Jésù fún mi.
I became a born again Christian.
Lọ́dún wo nìyẹn?
Ah, that was 1978.
1978.
That was 1978. 78, 78 ni. Okay. Àwa la bẹ̀rẹ̀ Deeper Christian Life Church níjẹ̀bú Òde. Àwọn tó bá mọ̀ gbà náà ó mọ̀ ọmọ tí mò ń sọ. Iṣẹ́ parí. A padà sékòó. À ń ṣe lọ, à ń ṣe lọ, à ń ṣe lọ, à ń ṣe lọ until company yàrá tó gbé mi lọ síbòmíì. Níbẹ̀ yẹn ń ni mo ti ní encounter pẹ̀lú ẹ̀mí mímọ́. Mo wá lọ sí ìlú wa. Ìnísà, àwọn tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun State ó mọ̀ gbọ́n tí mò ń sọ yìí.
Wọ́n máa gbọ́.
Oh my
sì jẹ́ lẹ́rìí ẹ̀rí jẹ́ mi nìṣó ń
Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀síwájú.
Mo wá bẹ̀rẹ̀ sí ní dá church, mo wá bẹ̀rẹ̀ sí plant torí mo ní ìtara yẹn.
Ẹ̀ ń wàásù Jésù.
Ah.
Àwọn tó dẹni gbàlà, ẹ wá ń fi orúkọ lọ́lẹ̀.
Yes. Ìnísà, Ìkọ̀sìn, Òkùkù, Àgbéyè, Ìlíè, ó tún kùlù kan máa rántí.
Ní Ọ̀ṣun State.
Oh yes, Odò Ọ̀tìn local government.
Ní tí mo tiẹ̀ fẹ́ béèrè, bàbá, ẹ ti fàyọ. Tí mo fẹ́ béèrè náà ni pé ẹ ti sọ̀rọ̀ lọ síbẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ lénìí bí àwọn tó ń wò mí, o lè níwọ̀ ìjọ Deeper Life náà bí mi sí, ìjọ CAC náà bí mi sí. Rárá, ní tí mo fẹ́ fàyọ náà ni ẹ ti sọ̀rọ̀ lẹ́yìn pé 1978 tí n bá gbà tí n bá ṣe Lẹ́wọ̀n àwọn arábìnrin méjì kan wà.
78, yeah, 78. Bẹ́ẹ̀ ni, Elizabeth Balógun.
Jọ wá, ìwọ náà tó ń wò mí, ìjọ ti jọ wáyé rẹ fún Jésù, àbò kànjẹ́ bá wọn kójọ, àbò kànjẹ́ bá wọn mága gbóná. Ìgbàlà yàtọ̀ sí ẹ̀sìn.
Ó yàtọ̀, ó yàtọ̀.
Ibẹ̀ kọ́ là ń lọ lẹ́yìn. Ní tí mo fẹ́ mú jáde náà ni pé ẹ gba Jésù yàtọ̀ sí pé wọ́n bí yín sí ìjọ Kátólíìkì.
Ah, no, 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 no. Mo wá ṣẹ̀ wá gba Jésù.
Ní ọdún 1978 ẹ yọ̀ǹda ayé Jésù.
Bẹ́ẹ̀
Ẹ sì ní ìbápàdé pẹ̀lú ẹ̀mí mímọ́.
Bẹ́ẹ̀ ni.
Òun ló wá ta yín pa láti bẹ̀rẹ̀ ìsọjí ní àwọn ìlú méje tó yí ìlú yín ká láti máa wàásù Jésù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì ń sọ àwọn ènìyàn nípa ìṣẹ̀ ìwàásù yẹn, àwọn èèyàn dẹni ìgbàlà. Bí n bá ṣe tí n bá ṣàìṣe máa tọ́ mi sọ́nà.
No, no, no. Ẹ sì wí, ẹ sì wí, ẹ sì wí.
Bí mo ṣe gbọ́ àwọn èèyàn yẹn wá dẹni ìgbàlà, ẹ wá kó wọn, wọ́n di ìjọ, ẹ wá fa ìjọ yẹn lé ìjọ Deeper lọ́wọ́.
Deeper. Torí àwọn tí mi ní church nígbà náà, ṣùgbọ́n torí pé base ni àwọn tó ok, tá a bá ń bọ̀ wá sí international retreat Dáyọ̀ bọ̀ ń gbà náà, kátiẹ̀ tó Dáyọ̀ bọ̀ ni ká tó dá Even before Gbàgádà, kìíní là ń lò, headquarters Redeem là ń lò.
Gbàgádà.
Àwọn tó bá jẹ́ Deeper wọn gbọ́ mi, àwọn tó bá ti pẹ́ ní o. A níjọ a ní kíní fúnra wa, Deeper ò ní nǹkan kan. Headquarter lébùté Mẹ́ta, Redeemed, ó wà létí ọ̀sà báyìí, ibẹ̀ là ń lò fún Bible study nìkan ní gbangba náà, kó tó di pa rí Gbàgádà, táwa lọ Gbàgádà, kó tó di pé ọ̀rọ̀ mẹ̀mẹ̀mẹ̀mẹ̀ Ayọ̀bọ̀ ṣẹlẹ̀.
Ẹ mẹ́jà bá lọ síbẹ̀ wọ́n.
Okay.
Ẹ jẹ́ kí àwọn èèyàn máa sọ pé ẹni tí ó purọ́ yóò sọ pé ẹlẹ́rìí Mi wà lọ́run.
ẹlẹ́rìí òun wà ní Kútọ́nù.
Ṣé ẹ tiẹ̀ lè rántí ìkan lára àwọn díẹ̀ lára àwọn ìròyìn táwọn ilé ìwé pè ní contemporaries tẹ́ ẹ jọ ṣe ń gbà yẹn tó sì wà lénìí tí ẹ lè dárúkọ, àwọn náà máa gbọ́ wa, tẹ́ ẹ lè sọ fún wa pé bí á méjì mẹ́ta ni pé á lágbájá báyìí mọ̀ sí, tọ̀hún mọ̀ sí, tí wọ́n lè fìdí ọ̀rọ̀ tó lè ṣọ́ ní àáfà sọ̀rọ̀ jókù ó lọ́lọ́ ń ṣẹ̀rí òun, ṣé a lè rí àtẹ́ ẹ̀ bá dẹ̀ níran tẹ́ ẹ bá lè rántí méjì sí mẹ́ta lára wọn?
Ẹ jẹ́ rántí ọ̀kan tó tiẹ̀ wà very prominent. Nígbà tí èmi gba Jésù níjẹ̀bú Òde, mo wá fa ọ̀rẹ́ mi kan, mo fà òun náà níjẹ̀bú Òde o, àjọṣe company. Ìyẹn ni Pastor Emmanuel Olùdáyìtán of New Creature. Ìjọ tó ti dàgbà ni o, ìjọ tó ti ṣe kíní gidi ni o. So ìyẹn máa ẹlẹ́rìí mi dáadáa nu dáadáa.
Pé Pastor Emmanuel
Emmanuel Olùdáyìtán o.
Wọ́n lè kà sí pé ah ah.
Wọ́n ní Ah, wọ́n ní ẹ bàbá yìí, no, a very big church now.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Now, ìbéèrè mi wà ní pé pẹ̀lú ẹ̀yin tí Ọlọ́run ti lò, pẹ̀lú iṣẹ́ takuntakun tó Ọlọ́run ti tọwọ́ yín gbé ṣe, Kí ló wọ́n máa ń gbọ́ tẹ́ ẹ sọ pé yín aláàjì tó lọ Mẹ́kà tó ṣe kíní kan, kí ló sún yín wọnú Islam ní ṣókí, ní kúkúrú èdè, kí ló gbé yín?
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Láì tiẹ̀ Ká mọ̀ tiẹ̀ bọ́rọ̀ gùn. Ṣe rí i, Bíbélì sọ pé ẹni tí ó bá rò pé òun dúró, kó kè sára o.
Kó má bàa ṣubú.
Kó bá ṣubú. Nígbà tí mo lọ sí Bible college, tó mo lọ Bible college, mo jáde o, mo graduate, kódà mo ní promotion. Later wọ́n gbé mi lọ sí Benin City. Ibẹ̀ ni mo ti inú ìwé John, Epistle of John, ó ní
Ẹ bá gbóhùn sókè.
Epistle, ó ní ẹni tí ó bá fi ara rẹ̀ fún ayé jíjẹ, ó kú.
Ó kú nígbà tó wà láàyè.
Nítorí ṣe mí nù.
Ẹni tó bá fara rẹ̀ fún Bàbá, Ẹ má jẹ́ ní mo dárọ̀ mọ́ ìwọ tó ń wò wá.
fún ayé jíjẹ, ó kú. Yóò ṣòro.
Ṣé ayé jíjẹ ni wọ́n fara rẹ̀ fún? O ò sin Ọlọ́run, o ò yọ̀ǹda ayé rẹ̀ bó ṣe fẹ́ ṣèfẹ́ Ọlọ́run tó òun là tún gbọ́ lẹ́nu àwọn tó ti ṣẹlẹ̀ sí ìhò. Bàbá, ìtẹ̀síwájú.
Ẹ ṣeun. Ṣe rí, mo jẹ kúgbó ayé jù ní Benin tí wọ́n á kó àwọn churches branches sábẹ́ mi of the Gospel Faith Mission. Ẹ táwọn Gospel Faith Mission, àwọn authority tó wà tí wọ́n bá ń gbọ́ lénìí. Anyway, mo ti sọ fún Ọlọ́run kó dáríjì mí ná. Àwọn ẹni ó kó ìdá mẹ́wàá wá, wọ́n kó ìdá mẹ́wàá, èmi ní lọ fi ìdá mẹ́wàá jíṣẹ́ ní Benin, ní Ìbàdàn headquarters náà. Tó bá wù mí ní èèyàn and you ó lè béèrè lọ́wọ́ mi pé èló lẹ kó jíṣẹ́. N tó ṣẹlẹ̀ sí Judas ń jọ ẹ mọ̀ kó là ká pò. So mo lè remove, mo lè ṣe. Ayé jíjẹ yẹn ló fa wàhálà, ló fa wàhálà. So mo ń fi àǹfà, mo ń lo àkókò láti sọ fún àwọn ènìyàn. Ẹ dákun, ẹ má jẹ́ ká fẹ́ràn ayé o. Ẹ jẹ́ àmọ́ wo bí a ń lọ o. Ẹnikẹ́ni tó bá fẹ́ràn ayé yóò ṣubú o. I'm saying this o. Nígbà náà ń bè ní tí mo bá jáde láàárọ̀, tí mo bá padà délé, tí ìbá tún jáde bóyá 2-3 hours, mi tún mú aṣọ míì ni. Mo ń jẹ ayé yẹn bí ẹ ń jẹ su ni. Ok, ìyẹn ló fa ìṣubú mi ńgbà náà. I was disciplined. Wọ́n torí Gospel Faith Mission, wọ́n ń ṣe yẹn nígbà náà, mi máa ń ṣe o. Wọ́n discipline mi. Lè máa discipline mi, kìnìkan kìnìkan kìnìkan, I quit.
Ẹ dúró gba ìbáwí.
Mo gbà bá wí yẹn, ṣùgbọ́n n padà. Later mo wá padà. That was about 2 years back. Mo wá padà, mo kàn tó wò náà, mo tó kúrò. Mo wá lọ join Seventh Day Adventist Church. Seventh Day Adventist Church mo wá join, mo wá kàwé kan. Bíbélì sọ, ó ní ìwé a máa pani.
Lẹ́tà kílẹ̀.
Oh yeah, letter kill it. Letter kill it.
Ara kò béèrè kan.
No, mo ń sọ fún àwọn, look, look, if you want to read books, Ẹ já sọ́ra o. Ìwé tí mo kà, Islam Reconsidered ní title ẹ̀, ìkan nínú àwọn òyìnbó wọn ló ṣe. Mo gbàgbé orúkọ ẹ̀. I read the book. Ìwé yẹ, ok, kí lẹ́yìn àwọn kó wa máa ṣàkọsí mi sí. Discipline or no discipline, kíni kíni kíni.
Ọkọ̀ kan ò lè gbé lọ.
Lọ́wọ́ mẹ́wàá ó lọ.
Ó lọ.
Àti wò mọ́.
Tẹ̀yìn tẹ́ fẹ́ jayé tẹ́lẹ̀.
Èmi tí mo sì fẹ́ jayé.
Ẹ wá ṣe wá dá mi lọ́wọ́ kọ́ láti máa jayé.
Mi ò ṣe, if Islam is reconsidered, let me go.
Kìrìsìtẹ́nì ló sì kọ ìwé yìí. Pé
Bí mo ṣe di mùsùlùmí nù. Ah! Táwọn pé ẹ ẹja láre.
Wọ àwọn gbé.
And ẹjọ Bíbélì wí pé ẹnikẹ́ni tó bá mọ rere tí ò ṣe, ẹ̀ṣẹ̀ ni. Bẹ́ẹ̀ sì ni tá a bá rí òdodo, ẹjẹ́ á sọ. Wọ́n gbà mí tọ́, wọ́n tọ́jú, oh God, ó pọ̀ jù.
Tọ́jú.
Ó pọ̀.
Ẹ mọ̀ pé ayé jíjẹ náà lẹ fẹ́ tẹ́lẹ̀.
Ayé èmi sì ni mo fẹ́ jayé.
Ẹ jábọ́ sínú omi, kí ló tún fẹ́?
Èmi ò mọ̀ ni mo bá bẹ̀rẹ̀ sí ní fẹ́yàwó. Àbí mẹ́.
Lẹ tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n tún béèrè béèrè.
Ok.
Nígbà tí a wo àwọn fọ́nrán yín kan tí ẹ ti ṣe, ẹ sọ àwọn nǹkan kan àtàwọn nǹkan kan níbẹ̀. Ní àwọn nǹkan yẹn, màá fẹ́ kí ẹ tó ẹ pé ẹ ti ṣe tán nísìn láti ṣe àwọn àtúnṣe kan gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ. Now, ẹ ti sọ fún wa ẹni tó gbé yín kúrò nínú jíjẹ́ ọmọlẹ́yìn Jésù lọ sínú Islam náà ní ayé jíjẹ.
Christian. Islam. Bẹ́ẹ̀ ni o.
Wọ́n sì ṣe ìbáwí fún yín.
Bẹ́ẹ̀ ni.
Agbówálámọ́ tó rọ̀ mọ́ ayé jíjẹ.
Oh yes.
Bí afẹ́ ayé, bí ọtí mímu, bí obìnrin.
Afẹ́ ayé ọ̀hún ti ẹ̀ pọ̀.
Bí àwọn nǹkan kan.
Obìnrin àti èmi ti ẹ̀ pọ̀ jù.
Obìnrin náà wà ní alára nǹkan tẹ́ ẹ sọ yìí. Kádàlẹ̀. So àwọn nǹkan wọ̀nyí ló gbé yín ṣubú. Tẹ̀ ẹ̀ sì wá ò pé ìwé tán kọ ìtàn ní Islamic response tó bá jẹ́ pé nǹkan kan náà níbi kan náà lájọ́ lọ, ẹ jẹ́ kí mi náà lọ ṣe báyé jẹ náà ni ayé jẹ́ sí wà, wọ́n sì tọ́jú yín dáadáa. Now, mo wá fẹ́ kí mo ní àwọn béèrè kan tó mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín. Òun náà ni pé ó dáa tá kí n tó sọ pé báwo lẹ ṣe wá di ẹni ìgbàlà padà, ibẹ̀ yẹn náà máa padà síbẹ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ béèrè nínú àwọn fọ́nrán yẹn, nígbà tí ń ṣe àwọn fọ́nrán yẹn, ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan. Àwọn ìbéèrè yẹn wá bí ní tí mo fẹ́ kẹ́ ẹ máa ṣẹlẹ́rìí àwọn ọ̀rọ̀ yẹn pé báwo ló ṣe rí bẹ́ẹ̀. Ẹni pé ẹ lọ sí Advanced Bible School, ṣé lóòótọ́ lẹ lọ sí Advanced Bible School?
Kò sí tó jọ.
Mi ìgbọ́, ẹ tún sọ lẹ́ẹ̀kan sí.
Kò sí ní tó jọ o.
Ní Bible College, Advanced Bible College, níbi tí àṣírí tó sodo sí, ibi tí àṣírí tó pin sí, ibi tí àṣírí wà gangan, ibi tí original Bible wà, ibi tẹ́ ẹ̀ ti lè rí àwọn Bíbélì irọ́ yìí tẹ́ ẹ̀ lè bá ń bẹ̀, ibi tó jẹ́ pé Bíbélì tí ẹ ń lò original ni. Nígbà tá a lọ bẹ̀, tọ́lọ́run ní èmi ò débẹ̀. Ah, Ọlọ́run ọba o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o.
I am confessing now publicly, kò sí ní tó jọ o pé mo lọ rí kinní kan, kinní kan, kinní kan. Irọ́ ahun ni.
Ahun ni.
There is nothing, kò sí ní tó jọ o.
Tó, ẹ ṣeun.
Kò sí ní tó jọ o.
Ntẹ́ ń sọ fún wa náà ni pé kò sí ní tó jọ ọ́.
Kò sí ní tó jọ. Kò sí ní tó jọ.
Ìwọ tí wọ́n ti fi irú ọ̀rọ̀ ìtàn jẹ nílé, ṣé o ti gbọ́ báyìí?
Kò sí ní tó jọ.
Kò sí ní tó jọ ọ́ o. Wọ́n láwọn lọ sí Advanced Bible School. Abalajọ tí Bra Kóredé fi pè yín gbà yẹn, tí èmi náà béèrè nọ́mbà gbà yẹn, ṣùgbọ́n wọ́n ní táwọn bá ti bá yín sọ̀rọ̀ tán, àwọn ò fún mi, ṣùgbọ́n gbà tán ti ní ẹ̀yìn o, àwọn ò tilẹ̀ rí yín bá sọ̀rọ̀, táwọn béèrè pé Advanced Bible School yẹn kẹ́ ẹ fáwọn. Èmi náà ṣe wulẹ̀ yọra mi lẹ́nu mọ́ pé gbà tán ti tẹ́ ẹ ti pé Ọlọ́run ṣe.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Nǹkan mìíràn tí mo fẹ́ sọ náà ni pé ẹ sọ nínú àwọn fọ́nrán yẹn pé tẹ́ ẹ bá lọ sáwọn gbọ̀ngàn ìpàgọ́ táwa Kìrìsìtẹ́nì máa ń lọ léde pé wọ́n ti tàn wá jẹ́ jìnnà ní, ẹ máa ń fi àwọn omi wẹ̀.
Omi wẹ̀ láwọn wà fi ṣe oúnjẹ.
Àwọn omi yẹn lẹ́wàá fi dáná fáwọn.
Kò sí ní tó jọ, dákun o.
Ẹ tún mi ìgbọ́, dádì.
Kò sí, gbogbo ayé mò ń sọ fún báyìí, kò sí ní tó jọ o.
A máa ń wẹ ìwẹ̀ kan, ìwẹ̀ àṣírí ni, ìyàwó wa gan mọ̀. Ìwẹ̀ yìí tá a bá wẹ̀ ẹ́, á gbé bàsíà kalẹ̀, á tilẹ̀kùn mọ́rí, omi àìfọ̀sẹ́ wẹ̀ á sanra ni. Omi yẹn ó ní tá a wí sí i, á wà dúró sínú bàsíà yẹn. Báńbá ń ṣe ń wẹ̀, omi yìí ó máa gbè sínú bàsíà. Ó ní tá a máa wí báńbá ń wẹ̀ náà, ó ní tá a máa wí, ó ní tá a máa wí, ó ní tá a máa wí, ó ní tá a, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ tí mo gbà Ìsìlámù. Ó ní tá a máa wí, ee má dáràn lọ́rùn. Ó ní tá a máa wí, ó ní tá a máa wí. Gbàtà bá ṣe tán, á wà á rọ sínú kẹ́ẹ̀kì, á dé. Tá a bá fẹ́ ṣe retreat, tá a bá fẹ́ ṣe convention, ètò àwọn pé ẹ wá sí retreat wa, ọjọ́ 3 là á lò, oúnjẹ ọ̀fẹ́. Ìwọ náà bá gbóúnjẹ ọ̀fẹ́, ó di yà lọ́ba lọ́bẹ̀. Àtẹnujẹ ọlọ́mọkùnrin ó pa ọ́. Sẹ́ẹ̀rí omi yẹn, omi àṣírí táwa wẹ̀ yẹn ni wọ́n fi dáná ẹ̀bà, ni wọ́n fi dáná àmàlà, ni wọ́n fi ṣe bẹ̀.
Kò sí ní tó jọ o, kò sí ní tó jọ o, kò sí ní tó jọ o. Omi ìwẹ̀ kankan àfi ṣe ń jẹ o. Kò sí ní tó jọ. Gbogbo ẹ̀ a kàn ń àtàwọn tàmọ̀ láti
Láti kó èèyàn jọ. Now, nǹkan mìíràn tí mo tún fẹ́ sọ ni pé àwọn sọ nípa ìkírun nínú Bíbélì, wọ́n máa ń lo Nehemiah orí 8. Ṣé bẹ́ẹ̀ náà ni? Ṣé ẹ dàpẹ́ máa ẹ sọ̀rọ̀ lórí ìyẹn náà, àbí bí ẹ sọ̀rọ̀ débẹ̀ pé ìkírun wà nínú Bíbélì, ṣé bẹ́ẹ̀ lórí?
Ṣe rí àì ṣe rí, a kàn ń lo, èmi mo lọ Bible College, mo ní mọ̀ nípa Bíbélì díẹ̀ níwọ̀n bá tọ́ lọ́hùn. Àwọn tí wọ́n mọ̀ mí mọ̀ ní Gospel Faith Mission, mi ò ń ṣe ẹni tí ò ní mọ̀ nínú Bíbélì. Ṣe rí, à ń lo gbogbo àwọn nǹkan yẹn láti fi ta àwọn tí ò ní mọ̀ Bọ́ sínú Islam ni. Ok, Judaism, ẹ̀sìn Judaism, ok, fún àpẹẹrẹ, àní wọ́n ṣàlùwàlá àbánibò ni èmi náà tiẹ̀ ṣèwé tó ní wọ́n sanwó, wọ́n sansẹ̀. Nígbà tó di ayé Jésù, wọ́n forí kùn bó ló wà.
Ṣé pé ní kókó kò sí ní tó jẹ́ ìkírun nínú Bíbélì?
There is nothing Yóò sí ní tó jọ. À ń kàn ṣe, à ń mú àtàmọ́mọ́ta, à ń mú àtàrẹ́mọ́tàrè láti.
Ẹ jẹ́ kí n sáré béèrè ilé kí n tó wá béèrè àwọn ìbéèrè mi tí mo fẹ́ béèrè. Nínú fídíò yín tí mo wò, ẹ máa ń ka ibìkan, ẹ máa kọ, ẹ máa ń sọ èdè Latin. Ṣé ní
Dominus vobiscum.
Pẹ̀lú fada, nígbà tí fada bá dúró lórí ọ̀tà báyìí. Allahu Akbar. Àwa tí wọ́n ti train lọ́dọ́kùnrin tí ń wí, àwọn ó tó sáfù lẹ́yìn rẹ̀. Tí fada bá ní Dominus vobiscum, èdè Latin ni o. That is Dominus vobiscum. Àwọn ní et cum spiritu tuo. Tí Haúsá kọ́ láti mò ń sọ yẹn. Kí ni ìtumọ̀ Dominus vobiscum tí fada sọ? Ìtumọ̀ Dominus vobiscum ní asalaamu aleikum. Àwọn ní et cum spiritu tuo. Ìtumọ̀ ẹ̀ ní wàlẹ́kùm salam wa rahmatulahi.
Dominus vobiscum, mo gbọ́ yẹn ká ẹ wá ní ó jọmọ́ bí ẹ ṣáà támọ́támọ́ ọ̀rọ̀ Islam. Ṣé nítorí pé ẹ jẹ́ inú Roman Catholic lọ bí sàbí?
Bẹ́ẹ̀ nítorí pé
Study Latin ní àbí àtàrà ọgbọ́n àti tú àwọn èèyàn jẹ náà?
No, Thank you very much. Sẹ́rí nínú Roman Catholic, tí fada bá ní Dominus vobiscum, àwọn ní et cum spiritu tuo. Ah, Jésù náà sọ, ìlékílé tàbí ìletòkíletò tí ẹ̀yin bá wọ̀, ẹ sọ wípé àlàáfíà. Ìkíni ni.
Ìkíni lásán ni.
Ìkíni ni.
Ó sì jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Ee, ó jẹ́ wọ́n gbà wọn ò ní mọ̀. Bíbélì wípé a ké àwọn ènìyàn mi.
Òun ló wá sún mi lọ síbi ìbéèrè tí mo fẹ́ béèrè. Nígbà tí ẹ̀ ń sọ àwọn nǹkan wọ̀nyí, tẹ́ ẹ̀ ń hun jọ, tẹ́ ẹ̀ ń tẹ̀lé rẹ̀ jọ fáwọn èèyàn, tẹ́ ẹ̀ sì ń sọ fún wọn, kí ló wà lódò ọkàn yín?
Ẹ ṣe.
Tẹ́yìn náà àbí ẹ tẹ́ ẹ̀ sì mọ̀ pé ẹ̀tànjẹ ní pé ẹ hun àwọn nǹkan wọ̀nyí jọ, nínú odò ọkàn yín lọ́hùn, kí ló wà ń bẹ̀?
Kódà yẹn tó sọ mí, tá a bá wà ní orí stage l'Acadip, tá a bá wà ní Acadip nkíní, tí àwọn so called former pastors, so called, let me say so called, káwọn náà máa gbọ́, so called, tí wọ́n bá tẹ́lómi bá sọ̀rọ̀ tó bá yí Bíbélì bá, tí a bá wá jókòó, màá ní à ń tọ́ sọ yìí, àwọn tó bá nímọ̀ ní Bíbélì tí wọ́n bá ń gbọ́, wọ́n mọ̀ pé Wọ́n mọ̀ pé irọ́ ni.
Irọ́ ni. Lódò ọkàn yín, kí wàá lè máa ń rò?
Èmi mọ̀ pé conscience mi máa ń dá mi lẹ́bi pé Àbí o.
Torí pé ẹ fẹ́ ayé jíjẹ. Torí pé ẹ fáyé jíjẹ.
Bẹ́ẹ̀ ni.
Now, ẹ jẹ́ kí n tó wá béèrè ìbéèrè mi yìí, kí n tó wá lọ síbi báwo lẹ ṣe wá di ọmọlẹ́yìn Kristu padà. Nǹkan mi tó fẹ́ béèrè náà ni pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa yìí, ṣé ká ṣe ládàá kọ́ńkọ́ àwa àti yín ni àbí?
No, let it be known. Gbogbo ayé ni kò gbọ́, torí ńgbà tí ń ṣe ń jọ, gbogbo ayé ni ń gbọ́. Ibi tí ń dé láyé, wọ́n gbókọ mi.
Kí gbogbo ayé gbọ́.
Gbogbo ayé gbọ́.
Ká má ṣe lóko.
No, òkú òrùbó, òkú òrùbó àwọ̀.
Ẹ̀rù ò sì bà yín?
Oh my God, I be 74, kí ni tó ń bẹ̀rù? Pé mo mọ̀ wípé àwọn kan wà tí wọ́n ti gba ẹ̀sìn sódì tí wọ́n mọ̀ wẹ́mi mi. I'm ready.
Ẹ ṣetán?
Ah, mo ti tán.
Ọlọ́run yóò lọ́ra ẹ̀mí yín fún wa.
Àmín o.
Bàbá, afẹ́kẹ́ sọ fáwọn aráalé, kí ló gbé yín padà wọnú Jésù ní ṣókí, ní kúkúrú èdè?
Ẹ ṣe ní kúkúrú, mo sùn jọ́nà. Lẹ́yìn tí mo kírun ìṣá ìtàn, mo tún yan náfìlà tá a mọ̀ ń yàn. Mo wá sùn, mo wá lálàá. Bàbá mi tó ti kú, èmi ń lọ, àwọn ń bọ̀. Wọ́n á ní, "Matthew, padà síbi tó ń ti ń bọ̀." Mo wá gbójú ẹ̀yìn ibi tí ń ti ń bọ̀, mo wá bójú. Ńgbà tí ń fi yíjú padà, mi ì rí wọn mọ́. Ah, irú àlá wo leléyìí? Ok, bí mo ṣe jí, mo bá gbé àgé àlùwàlá. Téèyàn bá lálàá eré àlá tí ò tẹ́ lọ́rùn, Tí wọ́n ní kéèyàn hàn náfìlà, kéèyàn ó ṣe nǹkan kan, mo ṣe. Ń gbọ́ òdìjọ́ kẹta, mo tún rí bàbá yìí kan yìí náà ló wá bá. Ó pè mí lẹ́ẹ̀mẹ́ta, "Matthew, Matthew, Matthew." Mo ní ọ padà síbi tí mo bí ọ sí, ibi tí wàhálà ti dé nù. Àti gbọ́ èmi bò mi wá ní rest of mind títí. Ìyẹn ló wá mú mi lọ sí Winner lọ́dọ̀ bàbá Oyèdépò. I saw him personally. Wọ́n mú mi lọ ọ̀dọ̀ wọn, wọ́n pray fún mi. Nígbà tí wọ́n gbọ́ story mi, wọ́n lay hands on me and I n tó mú mi padà nìyẹn.
N tó mú yín padà ní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Padà láti dúró.
Ah, Jésù ni Olúwa.
Ní ìtókù ọjọ́ ayé.
Yéè, Jésù ni Olúwa. Àwọn afẹ́ dúró nìkan mi padà nìkan. Mo tún fẹ́ sọ fún gbogbo ayé, ìwé mẹ́jọ mo kọ against Christ and the church.
Kí wá ní Jésù jẹ́ sí yín báyìí?
Ah, òun lolúwa.
Gbogbo ayé.
Òun ni Olúwa àti Olùgbàlà.
Lẹ́yìn Jésù ńkọ́?
Ẹnìkan ò lọ́bì kan. Ó ní láìsí èmi ẹnìkan ò lè, ó lèmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè, láìsí èmi ẹnìkan ò lè wá sọ́dọ̀ Bàbá. And it's true.
Òun ló ń gbọ́ yẹn o.
And it's true, it's true.
Bàbá, ẹ tuntun sọ lẹ́ẹ̀kan fáwọn.
Àníṣe Jésù ní Olúwa àti Olùgbàlà, ẹnikẹ́ni ò lè dé ìjọba ọ̀run láì ní Jésù.
Láì ní Jésù.
Bẹ́ẹ̀ ni mo sọ. Mo tún sọ Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹnikẹ́ni ò dé ìjọba Ọlọ́run. Ọ̀rọ̀
Ohun tá a fi gbàgbọ́, ok, as a Muslim gbà náà, mùsùlùmí kan ò gbọ́dọ̀ sọ pé bóun ti Jésù. Gbogbo mùsùlùmí ayé tí ò bá sì gbàgbọ́ pé Jésù ń padà bọ̀, kì í ṣe mùsùlùmí. Wọ́n ń gbọ́ mi now. No, you should know that Jesus Christ is coming back.
Amen.
Ó ń padà bọ̀.
Ó ń bọ̀ bí onídàájọ́ ni.
Oh my God, ó ń bọ̀ bí onídàájọ́ ni, yes. Ó nìkan ni ẹni náà tó sọ pé báyìí, tó bá dijọ́ kẹta màá jíǹde. Ó rí bẹ́ẹ̀.
Bàbá.
Gbogbo etí tá a rí nu Kùránì pé wọn ò pa ajé orí bẹ́ẹ̀ lójú wọn ní kíníkan kíníkan.
Àdàrú mọ́ wọn lójú ni.
Àdá wo, Jésù lolúwa, ó ń bọ̀.
Jésù lolúwa. Ó sì ṣe kí ni?
Bẹ́ẹ̀ ni. Ó kú, ó jíǹde, ó ń bọ̀.
Jésù kú.
Ó jíǹde o.
Jésù kú, ó jíǹde. Bàbá, kí wá ní àwọn ètò tẹ́ ti tọ́lọ́run ti ń pe amọ̀ láti inú ọkàn yín, láti inú ọkàn yín, láti lè ṣe àtúnṣe àwọn ní kúkúrú èdè.
Bẹ́ẹ̀ ni. Ṣeun. Ẹ mọ̀mọ́ ṣeun eléyìí mọ́ Ní gan ni wàhálà tí mo ní báyìí tí n sì ń bi Ọlọ́run fún. Mo ní ọkàn mi ṣe rí Ó ń pòǹgbẹ láti jí ìrere yìí, láti jí ìrere yìí, káwọn Christian ń ràn mí lọ́wọ́ ṣe pé kúkú àti kúkú àkù, but I'm not afraid of that o.
Pòǹgbẹ.
Àní iṣẹ́ kí n ríṣẹ́ yìí jẹ́ ń ló ń ṣe mí o.
Ló mú yín lómi.
Ooo, ń ló mú mi lómi o. Yóò di Muslim, mo sọ lẹ́ẹ̀kan, wọ́n mọ̀ tọ́jú mi o, wọ́n mọ̀ tọ́jú mi o, wọ́n mọ̀ tọ́jú mi o, wọ́n mọ̀ tọ́jú mi o. Yet wọ́n ní àǹfààní kí ló jẹ́ fún ènìyàn kó jèrè gbogbo ayé, kó sọ ẹ̀mí ẹnu.
Ẹ jẹ́ kí n sáré béèrè yìí lọ́wọ́ Bíbélì ní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jẹ ẹnikẹ́ni ní gbèsè.
Yes. Bẹ́ẹ̀ ni.
Ṣé nígbà tẹ́ wà ní mùsùlùmí, ṣé kì í ẹ ní nǹkan kọ̀ọ̀kọ̀ àbí nǹkan kan tẹ́ ẹ ti ṣe tó lè dàbí gbèsè, àbí tó lè dàbí ọ̀rọ̀ tó lè ba orúkọ ẹni jẹ́, àbí nǹkan tí wọ́n lè tọ́ka sí pé "Ẹ, bàbá wo, bàbá tó lọ ṣe 419 fún tó lọ gbá wọn, bó ṣe gbá wa náà nìyẹn"? Gbọ́ fọ́nrán ìwò kẹgbọ́. Ṣé àwọn tó bá wà tá a bá ti rí nǹkan nígbà ìmọ̀ tẹ́ ti lè ṣe, ẹ jẹ́ káwọn ará ilé gbọ́ báyìí ká tó wá tẹ̀síwá tó parí.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún tẹ́ ẹ béèrè. Mi ò ní nǹkan kan, mi ò ní nǹkan Pàápàá tó jẹ́ nǹkan kan.
tó jẹ́ ohun ìkọ̀kọ̀. Ẹ sì pé gbogbo wọn níjà tó bá wà.
Oh, yes.
Kí wọ́n gbé jáde.
Yes, mi ò ní nǹkan kan. Here I am, here I am, here I am. Even ilé tí wọ́n fún mi kí n máa gbé lọ́fẹ̀ẹ́, mo ti kúrò mẹ́ o. Mi sì mú nǹkan kan kúrò, even a pin. Wọ́n furnish everything. So I am very very free.
Àwọn mọ̀lẹ́bí yín kọ́, àwọn ọmọ yín?
Thank you very much. Àwọn ọmọ, ah, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́bí mi, nígbà tí àwọn Saudi government tó tí wọ́n gbọ́ nípa mi pé ah ah, pásítọ̀ kan ló ṣe báyìí, wọ́n kalẹ̀ wàá mú àkọ́bí mi ọkùnrin lọ sí University of Medina. Àwọn ló train rẹ̀, wọ́n ṣe everything, wọ́n ṣe, wọ́n mọ̀ gbogbo àwọn yẹn, wọ́n wà nù Islam. Àwọn ò tiẹ̀ gbàgbọ́ pé
tòótọ́ nìkan tẹ́ ẹ̀ sọ.
Tòótọ́ ni pé mo tó padà di Christian.
Tó bàbá.
So they don't even, they are not even ready to assist. Why? Torí dàbí ìgbà tá a bá ní àhá bàbá, kí ló dé? Èmi náà sì dúró de Ọlọ́run ni mo mọ̀.
Ọlọ́run nìkan lẹ.
Oh, of course.
Tá a bá wá rí lẹ́ni bí ìjọ Ọlọ́run, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àwọn orí fún ènìyàn kan tó fẹ́ pè yín wá síbi kan láti wá jẹ́rìí irú ìgbàlà yìí fún àwọn ènìyàn, láti jẹ́ kí wọ́n lè gbé ọkàn wọn ró, bí ààyè ń bẹ?
Mo wà ever ready láti ibikíbi tí a bá pè mí, mo ṣe tán.
Láti jíyìn rere ti Jésù láì bẹ̀rù.
Kódà mi nídìí security, Jésù nìkan.
Ṣé láti ìgbà iṣẹ́ àwọn mùsùlùmí ò tiẹ̀ tí máa
Wọ́n àwọn kọ̀ọ̀kan ti ń mọ̀.
Wọn sì máa ṣe bí ìyọlẹ́nu àbí àbí
Thank you very much. Irú ẹ̀kan náà ti ṣẹlẹ̀ ní ìsìn. Ah, ó tiẹ̀ olú ìkókòdókò yẹn wà, but èmi ò bẹ̀rù. Mi bẹ̀rù the sense wípé Ọlọ́run lọ́lọ́run. Ó ní bí àṣemọ́dé yí Jerusalem ká, bẹ́ẹ̀ ni àwọn tó bẹ̀rù Ọlọ́run ni o, bẹ́ẹ̀ ni.
Bí òkè ńlá ṣe yí Jerusalem ká.
Ah. So I'm not afraid.
You are not afraid.
I'm not afraid o. Kódà mo ti pe àwọn, mo ti text message àwọn kan wípé they should stop helping me.
Torí pé ẹ ti yí padà, ẹ ti di ti Jésù.
Yes, mo ti send text messages sáwọn.
Ó dà pé ẹ sọ pé ẹ kọ àwọn ìwé, ó tó bí ìwé mélòó tẹ́ kọ nígbà?
Mẹ́jọ ni mo kọ o.
Ìwé mẹ́jọ.
Mẹ́jọ ni mo kọ.
Tó sì wá circulation táwọn.
Oh my goodness.
Ṣé ẹ tún tí ń print wọn ni àbẹ ti stop láti máa print irú ìwé bẹ́ẹ̀?
Ah, mo ti stop o.
Ṣé ẹ ti wá ń
Wọ́n ń béèrè dọ́là, wọ́n ti béèrè láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, ó ṣojú wa. Ṣé kí wàá lẹ̀ ń ṣe láti yí irú àwọn fẹ́?
Yes, mo ti wá kọ̀wé.
Ẹ ti kọ tó mélòó báyìí?
Ẹlẹ́ẹ̀kẹta mo ń kọ lọ́wọ́ yìí. Àkọ́kọ́ ni Ìrìn Àjò Ọmọ Onínàkúnà.
Ìrìn Àjò Onínàkúnà.
Ah, Nǹkan pọ̀ bẹ́ẹ̀. Èkejì ni Òtítọ́ Tó Korò.
Òtítọ́ Tó Korò.
Nínú Bíbélì. Ṣé mọ̀ wọ́n ní ìrírí sàgbà ọgbọ́n. Ah, mo rí díẹ̀, mo rí díẹ̀. So àwọn ẹ̀kẹta ni mo ń kọ lọ́wọ́ báyìí, Àgbélébù Jésù.
Àgbélébù Jésù.
Oh yes, if somebody ọ̀tọ̀ bá ń gbàgbọ́ pé Jésù kú fún ọ níbí lọ, ọ níbí lọ, ọ níbí lọ, pé Jésù òkú kò dórí àgbélébù, kò kúrò, ìtànjẹ ní Bẹ́ẹ̀gì.
Pátápátá ni. Jésù sì lolúwa.
Ó ní.
Ẹ ṣeun bàbá wa tẹ wá sórí ètò lẹ́nu.
Olúwa ṣeun.
Ẹ̀yin ará lé tẹ̀ ń wò wá, ẹ̀rí wọn lẹ ti gbọ́ yìí o. Ẹ sì ti gbọ́ bí wọ́n ti ṣáko lọ, bí wọ́n sì ti padà wá sínú agbo Jésù Kristi. Ọlọ́run nínú àánú rẹ̀ ló dá bàbá padà at 74. Ìwọ náà wà ń bẹ̀ yẹn, wọ́n ti tàn ọ́ jẹ, wọ́n ti fi búrẹ́dì kó ọ lómi ọbẹ̀. Tètè padà wá o, aṣáko padà wálé.
Padà wálé o.
Bóyá ìwọ wà mẹ́rin jẹ́ Kìrìsìtẹ́nì àbí ẹ jẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹ fẹ́ pe bàbá wá sí ìjọ yín fún irúfẹ́ láti wá ṣíà ọ̀rọ̀ ìrídí ìgbàlá wọn yìí lórí ìjọ yín, nọ́mbà wọn ló ń ẹ lè pè wọ́n sí nọ́mbà tá à ń rí lábẹ́ fọ́nrán yìí láti jẹ́ kí ẹ lè contact wa, ẹ lè kọ̀wé sí iléeṣẹ́ ìránṣẹ́ Love a Muslim Ministry.
Ìyẹn ni kí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ ni. Wọ́n sì Wọ́n Ẹ má dá wọn pé Love a Muslim Ministry, a ó mọ̀ bí a ti ṣe ètò yẹn tí ọ̀rọ̀ yẹn ó sì gún régédé.
Ìyẹn ni kí wọ́n ṣe. Ìyẹn ni kí wọ́n ṣe. Kí ẹ má dá mi pè.
Bí àwọn sì wà ń bẹ̀ yẹn, Ọlọ́run mi sí ẹ láti ṣe nǹkan kan fún bàbá, ẹ kàn sí wa, a ó mọ̀ bí a ó ti fi ojú ajá kan ológbò. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ káàbọ̀ sórí ètò yìí. Bí a ti ń parí ètò yìí, a fà yín lórí ọ̀fẹ́ Ọlọ́run lọ́wọ́. Ó wà ń bẹ̀ yẹn ò tí ì gba Jésù, àǹfààní rèé fún ọ láti ní Jésù lólúwa tó lùgbàlà rẹ o. Ọ̀la lè pẹ́ jù.
Ó lè pẹ́ jù o.
Ìwọ tó jẹ́ tó Kìrìsìtẹ́nì tó wà ń bẹ̀ yẹn, a ò ṣe ètò yìí láti kórìíra mùsùlùmí.
Àtọ̀.
Fẹ́ràn mùsùlùmí tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. Fẹ́ràn mùsùlùmí tó wà ní iléeṣẹ́ rẹ. Jésù ní fẹ́ràn ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Lẹ́yìn tó bá ti fẹ́ràn Ọlọ́run tán, èrèdí ń ta fi ń ṣètò yìí nìyẹn. A ò ṣe láti ṣàtakò ẹnikẹ́ni àbí láti tako ẹgbẹ́ kan àbí láti ba orúkọ ẹnikẹ́ni jẹ́. À ń ṣe láti jẹ́rìí ìgbàlà Pásítọ̀ Matthew Oyèwọlé.
Matthew Oyèwọlé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbàlà ọkàn wọn. Ẹ tún máa pàdé wa níjọ́ mi ọjọ́ rí. Ó dàbọ̀.